Alhamdulillah, ìmáàmù tí ń ṣe kútúbà, ṣùgbọ́n tó ṣe pé ó ti parí kútúbà, ó kú kó sọ̀kalẹ̀ kó ń ṣe kọ́mà kó ń ṣe sọ̀látul jumu'ah ní ìmáàmù bá sọ. Wọ́n ní báwo ni wọ́n ti ṣe ṣe? Ṣé ìmáàmù yìí náà ni ó ṣe sọ̀láàtì fún wa tàbí ẹlòmíì? Ìmáàmù ó sọ fún àwọn jàmáà àbí yóò sọ fẹ́ni tí ó ṣe kọ́mà kó ṣe sùúrù, yóò lọ tún àlùwàlá ṣe, yóò wá dé, gbàtó bá dé ni wọ́n tó ṣe kọ́mà, kò jù bá ń lọ. Wọ́n ní ọkọ tó fẹ́ túláàsì ìyàwó rẹ̀ láti máa bójú, kí làwọn májẹ̀mú tí ọkọ yìí gbọ́dọ̀ pè? Kò sí májẹ̀mú tuntun. Gbogbo ọkọ láyé ó gbọ́dọ̀ rí pọ́n sojúṣe lórí ìyàwó òun: jíjẹ, mímu, ìtọ́jú, ibùgbé, ntíyàwó máa wọ̀ sọ́rùn, gbogbo ètò gbèsè ayé ẹ̀. Tábà tó bá bọ́ ọmọ ṣe ìránṣẹ́ palákàrà. Yìí ṣe pé ńgbà tí ìyàwó rẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa bójú wá ní àwọn májẹ̀mú kan, kí ni májẹ̀mú tuntun náà? Gbogbo ohun tó ń ṣe náà lọ́ọ́ máa ṣe. Àmọ́ àwọn ọkọ tí èso ọkọ tẹ́lẹ̀ náà tẹ́ pé ìyàwó ní gàrí ilé, ìyàwó ní ṣiṣẹ́, ìyàwó ní tọ́jú ọmọ, ìyàwó ní ṣe gbogbo ẹ̀. Wọn náà ló tún á ní kí ìyàwó máa bójú. Tó o tún máa béèrè nu yóò bá lẹ́vù ni. Kí ẹni tí ò tọ́jú ìyàwó tẹ́lẹ̀ tó tún ní wọ́n máa bójú. Ṣé níná àti iná àti ìlò àti gbogbo gbọ́bùkátà lórí ìyàwó ṣé kò ti ṣubú lé òun lórí, sókò lórí rẹ̀ tẹ́lẹ̀ ni? Lórí rẹ̀ náà lọ́wọ́ àtẹ́lẹ̀ náà. Ọ̀dà ipò fẹ́ràn ẹ̀sìn. Ó tún wá dá pé ní tó mójútó nú ẹ̀sìn kan máa ṣe. Ọ̀fẹ́ kẹ́nìkan bọ̀ rí ìyàwó rẹ̀ sá. Gẹ́gẹ́ bófin ṣẹ̀ríà ti ṣe wí, adúpẹ́. Náà ìyàwó rẹ̀ ń tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà dandan ni kó máa bọ̀, dandan ni kó máa tọ́jú ẹ̀, dandan ni kó máa gbọ́ gbogbo bùkátà rẹ̀. Kì í ṣe pàjọ máa pín ni ká fọwọ́ wẹwọ́ tọwọ́ fi dọ̀tí kálá. Nínú tìyàwó àtọkọ ọwọ́ dọ̀tí ni. Torí pé Allah ó bi ọ́ léèrè nípa títọ́jú ìyàwó ẹ̀. Wọn náà ló sì sọ pé o lè ṣe, iná ló fi bọ́ wájú lọ sọ pé o fẹ́ fi ọmọ ọlọ́mọ. Wọ́n ti wá fọmọ ọlọ́mọ fún ọ tán, ó tọ́jú ẹ̀. Dandan ni kó tọ́jú ẹ̀. Ó bójú àbí ò bójú, dandan ni kó tọ́jú ẹ̀. Wọ́n ní sọ́kọ tiẹ̀ lè sọ fún ìyàwó rẹ̀ pé dandan kó bójú, bẹ́ẹ̀ ni. Nítorí pé Olúwa sọ pé ar-rijalu qawwamuna 'ala an-nisa. Ara ń tọ́ sọ di òpómúléró náà ni kó lè pàṣẹ kásẹ̀ rí ó múlẹ̀. Àṣẹ tó tọkọ bá sì pàyàwó pé kó bójú, ńbọ́ ló ti takò ti Allah. Tó fi wá di nǹkan tá a máa tún ṣe béèrè ńpa rẹ̀ pé tó lè pa láṣẹ, tí ó bá lè pa láṣẹ kí lọ́jọ́ kọ sí. Tó máa bẹ̀rù ìyàwó rẹ̀ pé à mọ̀ ń bẹ̀rù madam, ìyàwó ẹ̀ nánu. Lópin ìgbà tí èsì pé ntọ́ takò ti Allah, ntí ó takò ti Anabi sallallahu alayhi wa sallam lọ́ fẹ́ pa láṣẹ kó ṣe pa láṣẹ mọ̀nà. Lẹ́yìn ìjọba àwọn. Wọ́n ní ẹni tó ti wẹ ọṣẹ ẹ̀yọ́nú àwẹ̀tà, ó sì tún sóògùn àgbélépọ̀tà. Gbogbo ẹnìkan tó bá ti péré òun níbi kọ́ máa dàlé wọn lórí. Gbogbo ẹni ń gbé ká tóka tóka nírìn. Wọn á lọ fẹ́ túbá ní ìsìnbó ni ó ṣe túbá. Èyí tó ṣẹ́kù nínú ọṣẹ dànù. Èyí tó ṣẹ́kù nínú ìta ni wọ́n máa fi para. Gbogbo sasore bí àtàn papọ̀ mọ́ gbogbo àǹtúfọ́ dànù. Èyí tó ń kó káyé bí òka òǹdè ọbọ̀ dànù. Àdó tó gbé mì pọ̀. Tí ó bá ṣe pọ̀ wọ́n lè sọ operation fún ọ. Bófin ṣẹ̀rí àti sọnù. Ọ gbọ́dọ̀ kú pẹ̀lú nǹkan rí ibú. Sẹ́wọ̀n kí sọ̀hábẹ́ nìsín. Anabi sallallahu alaihi wasallam wọ́n rí fún pálápá rẹ̀. Anabi ní kó já dànù. Kò ní sàlékún kankan fún ọdún pé ó kọ́ lẹ́bọ̀ lọ. Tó bá ṣẹ́kù lára rẹ̀ tó fi kú, ma aflahta abadan, ò ní sórí rẹ̀.
Wọ́n á gbàdó sínú fún wọ́n kọ́ ṣe scan fún ọ, wọ́n wo ibi tá dùn wà pé ibi tó wà yẹn, wọ́n wọ àwọn expert nínú àwọn tó ń ṣe surgery pé kí ni tá a lè ṣe tá a fi yọ àdó yìí. Òdodo ló ń gbọ́n o. Wọ́n gbọ́dọ̀ tí wọ́n bá yọ, tó bá kú, ò ní ṣoríire. Nǹkan ẹyọ kan tí wọ́n fi ní yọ oníkan sọ pé ara rẹ̀ ti lúpọ̀ mọ́, ó ti wé pọ̀ mọ́ débi pé tí wọ́n bá yọ ó kù. Nǹkan ẹyọ kan tí wọ́n fi ní yọ nù. Àmọ́ tó bá ṣe yọ tó yọ, ò ní ṣoríire láéláé. Àwa wí tó ń kwádò ká, àwa wí tó ń dè burúkú náà wọ́n ń gbé ká sára Islam lélẹ́yìn. Tó bá yẹ para Islam ni ó lè má tó wa. Sára ń tànà bí ṣe tó ń fi kú nù. Àwọn yẹn ń ṣèṣekúṣe, wọ́n ń ṣèranù, wọ́n rò pé Islam làwọn ń ṣe. Wọ́n á pé ah, tabala yọ ìfún bàjẹ́, tabala yọ bá bẹ́ẹ̀ lọ, ọmọ àtọrọ àforíjìn. Gbogbo tó bá ti ronú kan, ọmọ tọrọ àforíjìn kan, ọmọ kábàámà. Tẹ́lẹ̀ ìjẹ́ bó ti ṣe jẹ́. Wọ́n lọ́ mọ àwọn fẹ́ ṣe freedom. Wọ́n á béèrè obì, wọ́n béèrè orógbó, oyin àti ọtí. Wọ́n á ní àwọn á sọ pé àwọn ò ní fún wa. Kí ni Islam rí sí? Ẹ bá ti kọ́kọ́ bí Islam ń jọ tẹ mọ́ ma lọ bí iṣẹ́. Pé kí ni ká sọ fún wa? Ọmọ ní ọkọ̀ sẹ́yìn mùsùlùmí lòun. Gbogbo ní tí ìbá ti ṣe ara ẹ̀sìn àti ṣe mùsùlùmí, ẹ gbọ́dọ̀ fi lọ ọmọ yìí látijọ́ tó ti wọṣẹ́ dijọ́ tí ó firi. Ìyàgbé bá ti jọ sọ tó bá ti yé wa, gbogbo orú ètò ẹ̀ ń béèrè lónìí ẹ̀ ní béèrè rẹ̀. Nítorí de eléyìí, ẹni tó kùnà láti béèrè ńjọ́ àkọ́kọ́ oní ọ̀pàdánù ọ̀nà àbáyọ lọ́jọ́ gbẹ̀yìn. Kí ló dé tẹ̀yìn ò ti béèrè látijọ́ àkọ́kọ́? Ẹ̀yin fọmọ síbi sẹ́yìn Yorùbá level. Kí ni level ni ó bá jáde ńbẹ̀? Yorùbá level náà ni ó bá jáde ńbẹ̀. Nítorí de eléyìí, kọ́ra ń jọ ẹ̀ béèrè tán, wọ́n tún ní ó kúnlẹ̀, wọ́n tún ní kó mú wọ́n ti pè atare wá, wọ́n máa jẹ atare, wọ́n tún máa kán ọtí ògógóró sí lórí. Kúnlẹ̀, wọ́n máa kán ògógóró sí lórí. Ó ṣiṣẹ́ ìlàsìlà, wọ́n tún da ògógóró mi sí. Tòfẹ́ ṣe ń jẹ atare tó àwọn náà kán ògógóró mu, wọ́n tún máa dà sí ọ lórí. Tó nítorí di eléyìí, ẹ rí i pé tẹ̀yin bá sọ fún wọn jọ àkọ́kọ́, mùsùlùmí làwà o. Gbogbo nǹkan tó bá tako Islam ẹ gbọ́dọ̀ fi lọ ọmọ wa lẹ́nu sẹ́yìn látijọ́ tó ti bẹ̀rẹ̀ tí ì parí. Tí wọ́n bá máa gba 10,000 lórí ọmọ tó fẹ́ kọ́ṣẹ́ pẹ̀lú àwọn condition tẹ́yìn fà kalẹ̀ wọ́n lè lọ 100,000 lẹ́sàn ẹ̀sán fún wọn látijọ́ àkọ́kọ́. Ẹ rí i pé wọn ò ní fìlọ̀kulọ̀ lọ yín parí. Ṣàtúnṣe tẹ́ ẹ máa ṣe, ọmọ tó wà ń bẹ tí ó ti free, ẹ tètè lọ ṣàtúnṣe o. Kọ́mọ́tìjọ́ náà kẹ́yìn náà tún gbó bí àtòrógbó wa o. Kẹjọ yẹ yẹn tètè sọ fún wa, àwọn náà ń gbọ́rọ̀. Tẹ́ bá ti sọ fún wa, wọ́n kàn fowó kún tiyín ni. Sọ̀kọ́ máa yín ó free, kí wọ́n má bàa máa yọ lẹ́nu lẹ́yìn ìgbà tó bá free tán. Wọ́n ní sí ẹ̀gbọ́n lè jogún àbúrò, sábúrò lè jogún ẹ̀gbọ́n, bẹ́ẹ̀ ni, àmọ́ pẹ̀lú májẹ̀mú. Ẹ̀gbọ́n tí ó jogún àbúrò, àbúrò tí ó jogún ẹ̀gbọ́n, yẹ pé bàbá wọn ò sí. Tí bàbá bá ń bẹ, àbúrò kan ò ní jogún ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n kan ò ní jogún àbúrò. Tí bàbá bá ń bẹ, bàbá ni ó jogún gbogbo tó filẹ̀. Tọrọ ọmọ ló kú, tọmọ bá kú tó fi bàbá rẹ̀ lẹ̀, bàbá ni ó kó gbogbo dúkìá lọ, àfi tí ìyá bá ń bẹ. Nìyá náà gbà pín tiẹ̀ ń bẹ. Ẹlẹ́kejì, kò gbọ́dọ̀ sọ́mọ. Ẹni tó kúyùn ọfọ malẹ̀ pàápàá ọmọkùnrin. Ọmọkùnrin nǹkan bá àjọ ọmọ òòjọ́, yóò ti gbogbo àwọn brothers yẹn, yóò tì wọ́n dànù kíákíá ni. No one kobo for you. Bófin ṣẹ̀rí àṣẹ sọ ni. Torí ẹ̀yin àwọn aṣọ pé àwọn alábúrò ẹ̀, àwọn alábà mójútó sẹ́dọ̀ ẹ̀bọ́ sẹ́gbẹ́ kan, kò sí kọ́bọ̀ tẹ́ gbàǹbì. Tó bófin ṣẹ̀rí àti ṣe sọ ni. Torí ẹ̀ àmọ́ tó wá kó ọmọbìnrin ló fi sílẹ̀, yọ gbà pín tiẹ̀ ìdajì. Ntọ́ba wa kù, àbúrò rẹ àbẹ́gbọ́n rẹ òní ọmọ kò lọ. Torí ẹ jẹ́ ká kíyèsí o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gbọ́n àtàbúrò dálérú dálérú ni wọ́n o. Abẹ̀yìnjẹ́ lẹ́yìn òkú ni wọ́n o. Ọ̀pọ̀lọpọ̀ lọ fà kíkọ́rí olè. Owó tó lẹ́tọ̀ọ́ sí yóò ní òun rí bàbá ńlẹ̀ ní tí wọ́n wà fọkàn kankan bì. Owó bọ̀dá mi.
Owó bọ̀dá rẹ̀ àtàwọn ọmọ tí wọ́n sọ pé owó bàbá wa, ta ló súnmọ́ jù? Bàbá wa. Torí délé ẹ fowó lẹ̀ fáwọn ọmọ o. Ẹ kàn lè bá wọn mójútó kó wọn má bàa pòórá. Káwọn ọmọ bá dàgbà kó wọn fi gbowó wọn lágbàpè. Àti kéékèèké láti pín o. Kálukú ti mọ tiẹ̀, kì í jọ́ tọmọ tí bàbá kọ́ má làálàá. Eléyìí jẹ́ báwọn. Wọ́n ní àwọn tí máa ń ṣe sọ̀lá, ìsì máa borí tí máa ń ṣe sọ̀lá. Àmọ́ gbogbo àti ó bá jáde ńlẹ̀ yóò sì rí lẹ́nu. Báwo ni obìnrin yìí ṣé mùsùlùmí náà sì láàpè? Mùsùlùmí ni, àmọ́ ti ń ṣẹ̀. Àìborí rẹ̀ nígbà tí ó bá jáde kò sọ́ di kèfèrí. Àfi tó bá ní Olúwa ṣe lẹ́tọ̀ọ́ fẹ́mi, gbà náà ló di káfìrà. Torí délé ọwọ́ anú ewu ńlá tó gbọ́dọ̀ gbà láti kú lórí bẹ́ẹ̀. Torí tó bá kú lórí bẹ́ẹ̀, a kò ní rọgbọ, kò ní rọrùn. Ṣùgbọ́n àìborí rẹ̀ tó sì mọ̀ pófin Allah ní kó borí, kò yọ kúrò nínú Islam nígbà tó bá ti sọ pé wọ́n ṣe lẹ́tọ̀ọ́ Fèmí. Ẹ sì bá ń kíyèsí o, gbogbo ẹni tí èbá ti borí aṣọ rẹ̀ náà ní balẹ̀, kò sí tàbí ṣùgbọ́n torí pé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, tí wọ́n bá ti sírí lẹ̀ aṣọ náà rí máa ń bẹ́, yóò túmọ̀ sí pé ìwọ ọ̀dààmú eléyìí ọ̀tọ̀. Ta ló tiẹ̀ fi ọtán fi ń pè ọ́ níyàwó? Ta ló fi ọ́ ńgbà tó ń síra lẹ̀ bá? Ọ̀dájú kọ́kọ́ rẹ̀ owú ti sọnù lára rẹ̀, owú ti sọnù lára rẹ̀, ó nídìí kó ṣe tíátà fún kó wọn bá wá kàn sí. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ ń bẹ̀ wọ́n. Akramakumullah, wọ́n ní rákà méjìlá tánàbí sallallahu alayhi wa sallam sọ pé tá a bá mójútó, Allah yóò ti torí rẹ̀ kọ́lé kan fún wa nínú aljanna, gẹ́gẹ́ bó ṣe wà nù hadithi Ummu Habiba, ìyàwó anabi sallallahu alayhi wa sallam. Wọn láníyàwó la máa fi ṣe méjì tí máa síwájú àsùbà, ẹ̀dá ní rakàtà alfajr. Mẹ́rin tí máa síwájú sọ̀látù dhuhr, ẹ̀dá ní sunnatu ratibati dhuhr. Méjì tí máa wá lẹ́yìn sọ̀látù dhuhr, sunnatu ratibati dhuhr. Méjì tí máa wá lẹ́yìn magrib, sunnatu ratibati magrib. Méjì tí máa wá lẹ́yìn sọ̀látù ìṣá, sunnatu ratibati ìṣá. Ọjọ́ bẹ́ẹ̀. Wọ́n ní sẹ́kọ̀ takò pa àwọn bolúwa dúró at-tawakkul nígbà táwọn fẹ́ fẹ́ yà wò, táwọn wá ń lọ yẹ̀jẹ̀ wò, kí ni genotype tìyàwó, kí ni genotype tàwọn, tí ó sì bára wọn mu àbí ò bára wọn mu. Àwa náà ń bi yín léèrè pé ṣé kò tako pẹ́ bólúwa dúró nígbà tí ẹ gbé mọ́tò yín lọ sí Broad Street lẹ́kọ̀ọ́ ń bẹ̀ yẹn ní ọ̀la Monday, tẹ wá wà ní Broad Street láago 11 àárọ̀, tẹ wá fi kọ́kọ́rọ́ lẹ̀ sẹ́nu mọ́tò yín tí mọ́tò yín sì ń ṣiṣẹ́ lọ, tẹ sì jáde nu mọ́tò tẹ wọ ọ́fíìsì kan lọ, tẹ wá padà dé lẹ́yìn wákàtí 2, ṣé kò tako tawakkul ipe kẹ́ pa mọ́tò? Sọ́tako àbí ọ̀tako? Wọ́n fi kọ́kọ́rọ́ lẹ̀ ń bẹ̀ kún ọkọ̀ ọlọ́gbọ̀n. Tó bẹ́ẹ̀ náà níyàwó ẹ̀, ìyàwó tó fẹ́ fẹ́ kò tako pọ̀ bólúwa dúró wípé kó jẹ́ kó wọ́n bọ̀ wo ìhà abo agbọ́n abo lẹ́jẹ̀ tiẹ̀ wà sí tiẹ̀, tẹ́jẹ̀ yẹn bára wọn mu àbí òní bára wọn mu, kó má bàa jẹ́ pé àwọn abirùn nílẹ̀ máa bí lọ́mọ, nítorí pé bíbí abirùn lọ́mọ láyé ìgbà tí wọn kì í wo ẹ̀jẹ̀ ọ̀pọ̀. Ẹ má wulẹ̀ tanra yín jẹ, ó pé àwọn bàbá yín tí wọ́n ṣe bẹ́ẹ̀ ni, àwọn bàbá yín ò ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n nǹkan tí ń ṣẹlẹ̀ pọ̀. Àwọn bàbá yín ò ṣe bẹ́ẹ̀, ọmọ ń kú lágboolé, ẹ lájẹ́ lọ́pa. Ẹ sì mọ̀ pé ẹ̀jẹ̀ tí ọkọ ni ó contradict ẹ̀jẹ̀ tọ́mọ, contradict ẹ̀jẹ̀ ìyàwó. Bóyá AA lọ́fẹ̀ẹ́ AA, ó di SS. Àwọn àsọ pé àwọn àjẹ́ ilé wa ní ọjọ́ mọ́ sẹ̀mí. Àjẹ́ wo làjẹ́ ilé wa? Bí àwa tá a ṣèwádìí ibo ni ẹ̀jẹ̀ ìyàwó wà sí tọkọ. Torí di eléyìí ká kíyè sára ń bẹ̀ wọ́n, kọ́ta kò fi ṣẹ̀ríà. Gẹ́gẹ́ bí ó ṣe ta kò fi ṣẹ̀ríà náà nígbà tó fẹ́ fẹ́ yàwó tó ń béèrè wípé ta ni bàbá rẹ, ta ni ìyá rẹ, àwọn agẹ́tì pé bàbá rẹ Akáni, Akáni, gbogbo ọmọ àka bàbá ti ré látàrí àrùn ẹ̀tẹ̀ sẹ́fẹ̀rú ẹ̀. À wọ́n ní tí aká bá bímọ, ẹ má jẹ́ kí ọmọ àwòrán Haúsá ni ẹ o, ẹ má jẹ́ kí ọmọ tó bí kọ́ tẹ̀yìn jẹ o, ó dìgbà tó ọmọ tiẹ̀ náà bá bímọ. Nítorí pé àrùn ẹ̀tẹ̀ kì í sábà mú ọmọ, ọmọ ọmọ ni máa mú. Sọ̀sọ́ àtakókò abólúwa dúró Ọkàn róbìnrin títì ẹ̀ ń lọ ní yàrá pàjá ọ̀rọ̀ àánú máa fi ọ náà ni akámà ní bàbá mi ó ní máa fi ọ náà ọ̀dà múra sí. Kọ́tà kópọ̀ bólúwa dúró ọ wádìí tó eléyìí kò sí nǹkan tó burú mbẹ. Tó bá ti wádìí tó bá ṣẹlẹ̀ tán wọn náà ló forí rù. Ìwà sí pọ́nmọ ọlọ́mọ ó bí matánìsì olóòtú nífẹ̀ẹ́ rẹ̀ jù lóòótọ́ ọmọ tiẹ̀ ní AC, ọmọ tiẹ̀ ní AS, òun náà bí ASAS ni ọmọ wa di SS. Ọwọ́ ni nígbà tí wọ́n sì ń sọ fún ọyún kó tó di pọ́ fẹ́ olóòtú nífẹ̀ẹ́ rẹ̀ jù, ọwọ́ bí SS ọwọ́ sá. Bẹ́ẹ̀ lọkùnrin kan ṣe ń lu kan, ìyàwó bí ma bá òun SS, ọkọ sì sálé, ó tó padà, ó tó padà, kò padà mọ́. Bí ìyàwó náà ṣe fáìndì ọ̀nà rẹ̀ nù. Torí di eléyìí má jàǹbá ọmọ ọlọ́mọ. Irú AS, AC, even SS kò túmọ̀ sá burú lọ títí. Nǹkan tó kàn wá ń bẹ̀ nípa sọ̀rọ̀ irú ta láfẹ̀. Irú AS yóò máa wá AA, irú AC òun náà máa wá AA. Tí SS náà bá sì lọ́kì tó bá rí AA, inṣàlá wọ́n máa mánéjì ara wọn. Torí pé ìntí ìmà tí Allah padà fi mà wá látara rẹ̀ yìí yóò jẹ́ ká lè sọ́ra fáburú míì tí òfin ní ṣẹlẹ̀. Eléyìí ń jẹ́ báwọn. Wọ́n ní àwọn ọmọbìnrin kádàkùn ká bá wọn bá àwọn òbí wọn sọ̀rọ̀, wọ́n máa fi wọ́n lọ́kọ fáwọn látìgbà tán ti wà níléèwé, torí pé ọ̀pọ̀lọpọ̀ tí máa ń dàgbà yóò sì wà níléèwé. Àwọn òbí ó sì sọ pé dìgbà tó bá tó parí iléèwé nílẹ̀ gbọ́n o. Wọ́n ní ká ẹ máa fa àwọn ọmọ yín lọ́kọ kó tó di pé wọ́n parí iléèwé, nítorí pé àwọn ọmọ ti dàgbà, àmọ́ nítorí pé wọ́n ń gbé pẹ̀lú yín lójoojúmọ́ kò jẹ́ kẹ́yìn ọ́ dàmà wípé wọ́n ti dàgbà. Àwọn táwọn ń rí wọn lóde, àwọn ọmọ kan wọ́n ti dàgbà. So ẹ̀yin tẹ́ wàá fẹ́ wọn náà tẹ́ ń rí wọn lóde, ẹ ṣàdéhùn fáwọn òbí pé ẹ ní tìtorí pé ẹ fẹ́ wọn kẹ́ ẹ bà sùkúlù wọn jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọkùnrin náà wọ́n fẹ́ mú tójú kúrò ní o, kìí ṣe lìlá, kìí ṣe lìlá. Tó bá ti fi ọmọ ọlọ́mọ tán yóò pé yàwó mọ fẹ́ mi fẹ́ skul kankan, torí délé ọlọ́skul ma ọlọ́skul ma náà ni. Aha, torí ẹ̀ tó bá ti jẹ́ kó parí skul rẹ̀ tóbi rẹ̀ ń fẹ́ kó parí, kò sí wàhálà. Lẹ́yìn náà nígbà tó sì ti sọ pé ìwọ fẹ́ fẹ́ náà ni ká mú kó ń lé wa kó máa bọ̀ wá lé tiẹ̀, kò sí wàhálà ń bẹ̀. Tó bá dọ́dọ̀ rẹ̀ ó sanwó skul rẹ̀ tí ì parí sá, tó kò sí wàhálà ń bẹ̀. Ṣe lẹ́yìn jẹ́ bó ṣe jẹ́. Tó wọ́n ní ká sọ fún ọ wípé tó bá ti ṣetán láti ṣe bẹ́ẹ̀ kò sí wàhálà, ẹ wá káwọn ọ̀dájọ́. Àmọ́ ò fẹ́ ṣe bẹ́ẹ̀, àà àà lópin ìgbà tó wá kékeré ṣe kọ́kúkọ́ ní nǹkan skul, kìí ṣe pọ́kùnrin lúpọ̀ mọ́bìnrin ní skul wọn, kìí ṣe pé bàjẹ́ ní ṣe ní skul, pé aráàmù ní kó wọn lọ sí skul ní. Eléyìí jẹba àwọn. Ọmọ tó kórìíra súnà táwọn òbí sì ń gbìyànjú pẹ̀lú ẹ̀, kí làwọn òbí ó tún ṣe? Ìyànjú náà wọ́n máa gbà, wọ́n sì máa ṣàdúà. Agbára wa ọ̀kan kankan àfi kó ló ràn wá lọ́wọ́. Àwọn agan alára náà ní ìsìn tá a láǹṣe súnà náà ní ìsìn. Ṣé bàbá wa ló mú wa ni? Àbí ìyá wa? Mùálímù wa? Àbọ̀rẹ̀ wa? Àánú Allah ni jàre. Táwọn èèyàn yòókù náà àánú Allah náà ni. Bọ́yẹ̀rù Allah kan ló jókòó sí kọ̀rọ̀ kan tí ń ṣàdúà pé kó ló ọ̀dàkùn kó ṣàánú wa pẹ̀lú súnà táwa fi bára wa lórí bá a ṣe bára wa. Bó làwa náà sì ní jẹ́rù Allah yẹn, káwa náà máa ṣàdúà pé lágbájá ya Rabb fúnà mọ̀nà lọ sí di súnà, tàmẹ́dù ya Rabb fúnà mọ̀nà lọ sí di súnà, Allah sì gbàdúrà rẹ̀. Lónà bá ń ṣe súnà kò bùkátà kọ jáde kọ́ ọmọ fọwọ́ sọ̀yà pé àwa náà ni tí ó bá jẹ́ tiwa, ìwà ẹ̀yin wo tá ń dọ̀ ọ̀mà. Torí ẹ̀ tẹ́ bá ti lè jẹ́ bẹ́ẹ̀, ẹ rí i pé dáadọ́ ọmọ ṣẹlẹ̀ gan. Ẹ má dádúró lórí ọ̀rọ̀ ẹnu, ẹ má dádúró lórí ìhàlẹ̀, ẹ má dádúró lórí pé mi mo bí ọ, ẹ má ṣàdúà, ẹ má ṣàdúà. Àdúà tó bá gbà ẹ̀yin gan alára ẹ ní ma bọ́rọ̀ yín ti ṣe ń dà. Ẹlẹ́yin jẹ́ báwọn. Bó làwọn ṣe mọ àwọn bí dáa à tẹ́ bá ti mọ àwọn ẹpẹ́ o. Ẹni tí wọ́n ti ń ṣe ntọ́ tako súnà sẹ́yìn ọmọ pé bídà ní í ṣe ni. Ẹni tí ń ṣe bídà ó yé dáadáa, ó yé dáadáa. Ọkàn yẹn pé bídà tẹnìkan máa pọ̀ ju tẹnìkan lọ.
Ẹlòmíì lè máa fojú pamọ́ fara pamọ́ tó sì jẹ́ pọ́nbídíà ni báyà rú béèrè tá ń sẹ́nu. So bá ṣe mẹ́ni tí ń tẹ̀lé súnà anabi sallallahu alayhi wa sallam náà ni yóò máa tẹ̀lé àṣẹ Allah, yóò máa tẹ̀lé àṣẹ anabi sallallahu alayhi wa sallam. Gbogbo tó máa ti pè ládàáda lẹ́ǹdí ẹ̀sìn yóò máa jìnnà sí, òní máa dára sí, òní máa wọ́nà àbáyọ fún bídíà. Kò sì ní jẹ́ pé àwọn bídíà ní bá ṣe. Yóò máa gbìyànjú gbogbo ṣesí rẹ̀, yóò máa fẹ́ bá àwọn súnà ṣe. Tó máa ń bá àwọn súnà ṣe, yéésù kọ́ máa wo pé gbogbo wọn gbọ́dọ̀ ṣàṣìṣe o, gbogbo wọn ò ní máa ṣe o, màláìkà wà là wà ní. Sí màláìkà nu wa. Tẹ́ máa ń ṣe súnà pé nìkan gbọ́dọ̀ ṣàṣìṣe, aláṣejù nìyí, aláhọ̀kangun nìyí, alárekúndá nìyí, ọ̀bàyéjẹ́ nìyí. Àwọn èèyàn ń ṣẹ̀ lójú ayé ànábì gan, wọ́n ń ṣẹ̀. Wọn ò bá ṣẹ̀, wọ́n ṣe ń gèèyàn lọ́wọ́ lójú ayé ànábì. Wọn ò bá ṣẹ̀, wọ́n ṣe ń sọ̀yàn lóko lójú ayé ànábì. Èèyàn wá lé kókókókó. Ẹgbẹ́ ẹnìkan bá ti ṣe kínní kan, ó ti parí nu, ó ti parí nu, ẹ̀yin lẹ́ni náà ni. Ẹ̀yin lẹ́ni náà ni. Tó bá pé líle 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 yẹn lànàbì bá fi ṣe Islam, wàláhì kò ní dọ́dọ̀ wa. Fabima rahmatin minallahi linta lahum walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Ìkẹ́ Olúwa tó lùwà ṣe fún ọ ló jẹ́ kó ọ̀rọ̀ fún wa. Tó bá lọ jókòó rorò, abaya kókó nàkí, gbogbo wọn sàkó lọ́dọ̀ rẹ̀, anábì ganu kí á là wá jámá. Ẹnìkan kan rí ọtọ ọbẹ nìkan lọ́wọ́, ó lọ ti dáràn. Áá ọba yẹn lọ́wọ́ bẹ́sì wà bẹ́sì. Wàláhi musiba musiba, à ń bùkátà ká gbẹ́sìn yìí. Anabi sallallahu alayhi wa sallam inna ad-dina yusr wa lan yushadda ad-dina ahadun illa ghalaba. Ohun tó rọrùn lẹ́sìn, ẹnìkan ní fọwọ́ èlé mẹ́sìn àfi kẹ́sìn ò borí ẹ, ẹ̀sìn ọ̀sẹ̀ kù ìwọ lọ́ọ̀lọ́ ọ̀lọ́ kò ń di ẹ̀sìn. Torí di ẹlẹ́yìí, ẹni tí wọ́n ń tẹ̀lé súnà àrí nínú súnà kò sáṣejù, nínú súnà kò sáṣe ètò. Al-Imam Ibn al-Qayyim nínú tírà rẹ̀ Ighathatul Lahfan, ó láàrin àṣejù àtàṣe ètò ní súnà wa. Kò sáṣejù, kò sáṣe ètò, níta ń pè súnà nù. Ẹ ra àwọn míì aláṣejù ni wọn, wọ́n èsà àlùsùnà. Àwọn míì aláṣe ètò ni wọn, wọ́n èsà àlùsùnà. Bó ti ṣe wá wà láàrin iṣẹ́ ńlá ni. Ẹlẹ́yìn jẹ́ bó ti ṣe jẹ́. Wọ́n ní mọ̀lẹ́bí àwọn, wọ́n máa ń ṣe àwọn kankan bíi bídà, àwọn àdádálẹ̀, wọ́n sì tú láti àwọn òsùnmọ̀nà táwọn ò fi sá. Ó yẹ kẹ́ mọ̀nà tá fi sá. Èèyàn fẹ́ fọ́ wọná, ọ̀wá lọ́ mọ̀nà tó fi sá. Tí wọ́n lè mú ọ́n tú láti kọ́ máa jẹlẹ́dẹ̀, àbọ̀ ń tan rẹ̀ dànù. Tí wọ́n lè mú ọ́n tú láti ní ìsinyìí báyìí, wọ́n kọ́ máa mọ̀ gógóró, àbọ̀ ń tan rẹ̀ dànù. Àá ọ̀wá lọ́ mọ̀nà tó fi sá, ọmọnà tó fi sá jàre. Látìgbà tó ti lè sọ̀rọ̀, ó di lẹ́bù tó ti lè sòdodo fún wa. Má bù wọn o, àmọ́ sòdodo fún wa. Bá mi níta ní kí n ṣe ń takpẹ̀sì mi ní lè ṣe. Ẹ̀yin bàbá mi, mo sì pọ́n yín lé púpọ̀, ẹni àpọ́nlé ni yín. Àmọ́ nǹkan tí a ní kí n ṣe mi ní ṣe tó rọ́ takùtì Allah, ó takùtì anabi Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá gẹ́gẹ́ bí bàbá yóò halẹ̀ ń gbà wọn. Àmọ́ tó bá kú níwájú rẹ̀ pẹ̀lú àṣẹ Allah, ẹ̀rí pọ̀rọ̀ tó sọ̀n yóò máa lu aago lórí ẹ̀ ni. Mọ kà yín kún, mọ pọ́n yín lé, ṣùgbọ́n tẹ́ ní kí n ṣe ó takùtì Allah, ó takùtì anabi, ìdí tí n fi ní ṣe nù. Bàbá rẹ̀ ó padà pé ọ pé yóò dáa fún ọ. Àwọn náà gan bàbá rẹ̀ ni ti sọ fún wa ti pé àti pàtì. Wàláhì bàbá rẹ̀ lè pàtì. Àmọ́ tó o bá sọ fún wọn, bàbá padà kú lórí ìranu. Ọmọ wa kábàámà pé nbá ti mà kí n sọ fún wọn. Lọ sọ fún wọn nù sáré. Má yà sá o, má bu bàbá ẹ o. Ẹni tí yẹn ń fẹ́ kọ́ mọ̀nà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ wà nábì Ibrahim alayhi salam, bó ló ṣe bá bàbá rẹ̀ sọ̀rọ̀. Allah kan kádàrá pé bàbá yẹn yóò kú lórí àìgbàgbọ́ ni. Àmọ́ ọ̀nà téèyàn fi bá yẹn sọ̀rọ̀, téèyàn fi gbọ́, téèyàn fi gbà, gbogbo ẹ̀ la nábì Ibrahim ṣe. Gbogbo ọ̀rọ̀ kan tí ó bá sọ, ìwọ bàbá mi, ìwọ bàbá mi, ìwọ bàbá mi. Eléyìí jẹba àwọn. Wọ́n ní as-salatu khayrun minan nawm. Sẹ́yìn pèpè àsùbá alákọ̀ọ́kọ́ ètà ń pè lóru láti máa wí, àbí pèpè àsùbá gan nígbà tá alifájàrí bá yọ? Ìpè àsùbá gan òun lè tí gbà tá alifájàrí bá yọ, ibẹ̀ lẹ́ẹ̀tì máa wí. Torí yún rárá, wọ́n máa ń pèpè lóru torí kẹ́ni tó sùn ó lè jí, kẹ́ni tó ti jí tẹ́lẹ̀ ó lè padà lọ sùn tó bá fẹ́ sùn, torí àsùbá ò tí tó. Ìtumọ̀ àtàlà kọ̀ọ̀kọ́ nù. Kò bùkátà as-salatu khayrun minan nawm. Wọ́n tó fẹ́ ṣe siyam, Ó lè dìde kó jẹ sààrì lásìkò yìí. Ẹni tó fẹ́ ṣe kìyàmù layl, ó lè dìde kó ṣe kìyàmù layl. Ẹni tó sì ti dìde kó tó dìgbà, ó lè padà lọ sùn. Àmọ́ as-salatu khayrun minan nawm ó ní wọ́n máa wí nígbà tásìkò àsùbá bá wọlé. Àsùbá kìí sì wọlé, ó dìgbà tá àlùfájàrí òdodo bá yọ. Ìgbà náà lẹ́ẹ̀ máa sọ as-salatu khayrun minan nawm. Wọ́n ní kí ni Islam rí sí ègún ìdílé? Ah, ó lè wá, ó lè wá, nítorí pé ẹ̀ ṣe Islam, kúfúrú ṣírùkù náà lẹ̀ ń bá bọ̀, ẹ̀yin wá di mùsùlùmí. So kúfúrú ṣírùkù tẹ̀ ń bá bọ̀, ẹ̀yin lẹ́ yẹra fún, ẹ̀yin lẹ́ kọ́tì. Ipa tí máa la lórí wọn kò ní là lórí tiyín má, tẹ́yìn bá ti dúró déédéé nínú Islam. Àmọ́ tó wá pé mùnáfìkì nìyín, ẹlẹ́yìn ṣe Islam, ẹ̀yin náà sì tún bá wọn ṣe nǹkan tó jẹ́ orò ìdílé yín, òòṣà ìdílé yín, kò sí tàbí ṣùgbọ́n aburú tí máa ṣe wọ́n sẹ́yìn náà, torí ẹ̀ ṣe mùsùlùmí tẹ́lẹ̀ náà. Èèyàn kì í pa nǹkan míì papọ̀ mọ́ Islam kó ṣẹ́kù mùsùlùmí. Mùsùlùmí àwọn máa ń dúró lórí Islam pọ́nbélé ni, wọn kì í da lúrú papọ̀ mọ́ sápà. Tó máa sọ pé ègún ìdílé yín ni pé báyà gbogbo ẹni tí wọ́n ṣépè kan fún baba ńlá yìí pé gbogbo ọmọ rẹ o, gbogbo ọmọ rẹ wọ́n máa ṣe ọmọ ọ̀dọ́ ni. Bẹ́ẹ̀nìkan ṣépè fún bàbá rẹ̀, èpè nu Yorùbá ní ègún ìdílé, pé ní ìdílé tiyín tí wọ́n bá pọ̀ ọmọ bàbá rẹ̀, ọmọ ọ̀dọ́ wọn máa ṣe. Á gbé sórí pé kí ni Islam sọ ń pèpè. Ẹni tó ṣépè lè jẹ́ mùsùlùmí, ẹni tó ṣépè lè jẹ́ káfìrì. Islam sọ pé tí wọ́n bá ṣépè fún yàn, èpè tán ṣẹ́ fún yàn ní kíá tí wọ́n bá ti ṣẹ́ fún yàn, hadith anabi sallallahu alaihi wasallam ni yóò mórí lé sámà, yóò fẹ́ sáwọ sámà, wọ́n tilẹ̀kùn sámà wájú ẹ̀, yóò fẹ́ wọlẹ̀, wọ́n tilẹ̀kùn lẹ̀ wájú ẹ̀. Ìgbà náà ni wọ́n sẹ̀ wá mórí lé ẹni tó ṣẹ́ fún. Tẹ́ni tó ṣẹ́ fún bá lẹ́tọ̀ọ́ sí, yóò ṣiṣẹ́ lára rẹ̀. Tí ó bá lẹ́tọ̀ọ́ sí, yóò padà fàbọ̀ fẹ́lẹ́ pè. Torí ẹ̀, èpè tó o bá ti lè rù mọ́sẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ayé rẹ̀ tó rúrú rárá tó rárá rúrú, èpè tó ti sẹ́ ló ń jẹ níyà. Ó ṣépè fẹ́ni tí ò lẹ́tọ̀ọ́ sí, ìwọ ló jìyà rẹ̀. Èpè kì í lọ lásán. Ó túmọ̀ sí pé báyà bàbá ńlá rẹ̀ òun náà ti bà tàwọn ọmọ ọlọ́mọ kan jẹ́, òun náà bà iye wọn jẹ́. Àwọn náà wá pé gbogbo ọmọ rẹ̀ àtàtìrántìrán rẹ̀, àwọn náà máa sọ ọmọ ọ̀dọ́ ni. Tòṣẹ́ mọ̀ pé ìgbà kúfúrú wọ́n ṣẹ́ ìpè pẹ̀lú ẹ̀tọ́, torí àwọn ọmọ ọlọ́mọ àtàtìrántìrán ẹnìkan ni wọ́n náà bà tiwọn jẹ́. Wọ́n wá wárú ẹ̀ fọ́mọ ti àtàtìrántìrán tiẹ̀ náà. So ó jẹ́ 50-50. Mùsùlùmí wà ní wọ́n nìsí. Nǹkan yẹn tí wọ́n ń ṣe lóòótọ́. Nǹkan yẹn torí pé kìí ṣe mùsùlùmí nìkan ni ó ṣe pé tí ó ṣe o. Gbogbo ẹni tó bá ṣe pé tó bá pẹ́ ẹni tó ṣe fún lẹ́tọ̀ọ́ sí yóò mú. Now ìwọ tí wàá jẹ́ mùsùlùmí, ọwọ́ àjọ máa rú bàbá àti àbí àrọ́mọdọ́ máa rú bàbá tán ṣépè ọgbọ́tànà àrọ́mọdọ́ máa rú bàbá tán ṣépè fún tọ́ nǹkan tó wàá ṣe ni kó máa bẹ Allah. Èpè ńkọ́ mú kó lórí tiẹ̀, aburú nǹkan máa ṣẹ lórí tiẹ̀, yóò kó lórí rẹ̀. Ọ̀ á nídìí kó máa fi rọ́ṣẹ̀ kẹwàá pé ègún ìdílé ni, ègún ìdílé ní kíni ní kíni lẹ́yìn tó ti gba Islam. Torí di eléyìí, tó bá jẹ́ mùsùlùmí lódodo tó dúró lódodo, wàá bẹ Allah, yóò mú kó lórí tiẹ̀. Wọ́n láwọn aládìsí kan tó ṣàlàyé nípa abúlé máa ń ṣe ń ṣẹ̀dá, àdìsí Abdullahi bin Mas'ud radiyallahu anhu, tánàbí tún sọ ń bẹ pé pàtó ọmọ bá ti pósù 4 nínú ìyá rẹ̀, wọ́n rán màláíkà tí yóò wá kọ àrísìkì rẹ̀, ọjọ́ tí ó lò láyé, iṣẹ́ tí ó ṣe láyé, tó lórí ibú ni àbó lórí ire, gbogbo ẹ̀ wọ́n ti kọ́ lẹ̀. Wọ́n ní ìgbà táwọn wá wà díìsì àwọn pé kí láǹfààní ká tún máa ṣàdúà, wọ́n láǹfààní tó pọ̀, ìjọsìn làdúà. Nínú rìwáyà kan, man la yad'u Allaha yaghdab alayhi, ẹni tí ìbá ti pé Allah kó máa ṣàdúà, Allah ó bínú sí i. Ó gbọ́dọ̀ ṣàdúà. Àdúà tó sì tún rí òun, Olúwa máa fi yí kádàrá padà. La yaruddul qadara illa ad-du'a. Bẹ́ẹ̀ la Nábì sọ, nǹkan kan kì í yí kádàrá padà àyàfà dùà. Olúwa lè ti kọ́ nǹkan kan fún ọ tí ọ̀dà látàrí pọ́n ṣàdúà, kólúwa kọjẹ́ jásí pé gbogbo nǹkan tó ti kọ sílẹ̀ fún ọ dáadáa ni, Allah bá yí nǹkan padà fún ọ. Tó o bá ṣàdúà ńkọ́? Torí délé àwọn bùkátà ká ṣàdúà. A gbọ́dọ̀ Àà ṣebí kádàrá ti ṣẹ, kí ló ń wá ti jóúnjẹ ọ̀sán yìí sí? Bébí ní ọba pọ̀, borí ayò lọ́ba wà, kí ló ń wá ti jóúnjẹ ọ̀sán yìí sí? Kádàrá ti gbẹ, kí ló fẹ́ lọ wọ mọ́tò lọ lé sí? Gbà tó ṣe pẹ́pẹ́ lọ ń lọ kẹ́sì ọ̀nà. Tó ẹ rí i pé kádàrá ti gbẹ, àgbádùn alọ́sípítù. Kádàrá ti gbẹ, afẹ́ bímọ afẹ́yàwó, kí ló dé tá àjókòó ka yàrá wa? Kọ́mọ ọjà bọ́ láti orí páànù. Ẹ̀mọ̀kọ́ afẹ́yàwó á gbìyànjú. Aha, ó túmọ̀ sí pé a máa ṣàdúà. Wọ́n ní mọ́ṣáláṣí tí wọ́n ti dá àkókò sí pé làwọn ti máa ṣe sọ̀lá bíi sọ̀lá tó Dhuhr. Wọ́n ní bá aago 2 òlù àwọn ò ní ṣe. Táà lè máa ṣe sọ̀lá tunu mọ́ṣáláṣí yẹn kó tó di pa àkókò tó àkókò tí wọ́n dá. Tó bá yẹ pé mọ́ṣáláṣí yẹn tó nílé máàmù ni táwọn jàmáà sì wà, wọ́n máa wá láti tòsí, á sọ yóò kùnà ni. Kìí pé fáwọn èèyàn lẹ̀kọ́ máa ṣàṣìṣe lọ, èèyàn wà fẹ́ pín jàmáà. Ẹ̀yin èèyàn wa, tó bá pé tí Rafiq lẹ́ẹ̀ bá ti mọ àkókò sọ̀lá, ẹ̀ tuntun kà sí wa létí torí àwọn ọ̀ma kí ó. Tó bá sì jẹ́ pé ibìkan lẹ́ẹ̀ bá ti mà nípa àkókò sọ̀lá, ẹ̀yàn nana rẹ̀ létí tiwa náà ká gbọ́ kí làá fi máa dá a mà pákòkò sọ̀lá ti kan tó. Bí gbogbo èèyàn bá sọ̀rọ̀ lè má mọ̀ sọ̀rọ̀. Wọ́n ní tóòrùn bá ti yẹ̀tàrí, kí lẹ gbà lérò pẹ̀lú pòrùn yẹ̀tàrí? Wọ́n ṣàlàyé wípé òòrùn máa yẹ̀tàrí nígbà tí òòrùn bá kú láàrin sánmà gbọ̀ngbọ̀n, tó bá yẹ̀ sí agbọn ibi tí ó ti wọ̀, ìgbà náà lòòrùn yẹ̀tàrí. Ẹ jẹ́ afago sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ kí gbogbo wa ká bọ́ ọ̀tà nígbà tá aago 12 bá ti lù, káwo bo lòòrùn wà, káwo bo ní ọ̀padà wà. A ní jẹ́ kó òòrùn ọ̀pá wa pọ̀, a lè rí nǹkan kan mọ́lẹ̀ nínú òòrùn. Káwo bo lòòrùn wà sí, a rí i pé àtàrí nǹkan lòòrùn wà nígbà kan, tó bá yá yóò fi àtàrí rẹ̀ lẹ̀. Ìgbà tó fi àtàrí rẹ̀ lẹ̀, ẹ bẹ̀rẹ̀ látago 12, kò ní tì sí látàrí rẹ̀. Ẹ máa wò, ẹ máa wò, ẹ máa wò, ẹ kàn rí i pé òòrùn ti ṣe déédéé àtàrí nǹkan nígbà tí ọjọ́ kan rí nù. Tọ́jọ́ bá ti kan rí, nítòkù ní ìsinmi pé òòrùn á yẹ̀tàrí. Tó bá ti yẹ̀tàrí tá yẹ̀tàrí, àkókò zuhur ti tó. Ẹ já wá wo aago wa báyìí. Abárípa aago kan kù ìṣẹ́jú 12. Bàbá imam, kí lẹ rí sí? Ó dà, àwọn òbí jọ mẹ́ta náà ní kò burú. Àtúnwájọ́ kejì, àtúnwájọ́ kẹta. Ajẹ́ pé nítorí wọ́n kọ sórí àwọn àkókò sọ láti tá à ń rí lórí íńtánẹ́ẹ̀tì, wọn ò sásìsì. Kí wọ́n á làwọn ọmọ bá gidi ká sí. Ẹ rí i pé àwọn kan sọ pé ńgbà kan àwọn ò lè wọ bàálù, torí pé ànábì ò wọ bàálù. Kí ló dé tẹ̀ ń wọ̀ ní ìsìn? Ẹ̀wọ̀n kan padà gba kámú ni. Àhà, ní ìsìn ẹ̀yin náà ti rí i pé ká máa dó dago 2 à ń fi sọ láti ráre ni. Sọ láti ti wọlé wákàtí kan ó lé. Gbaná lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń pèpè fún. Ẹ rí i pé tẹ́ bá ti bá wọn sọ bẹ́ẹ̀, kò ní sínú pé jàmáà pín. Ìsìláàmù ọ̀làǹfààní kan tó fẹ́ múnú pé kí jàmáà ò pín. Ebi mùsùlùmí gbogbo wa. Ẹ̀yẹ lọ́lọ́tọ̀, àwa lọ́lọ́tọ̀, ẹsẹ̀ tìyẹn àwa náà ṣe tiwa. Ìsìláàmù ọ̀fẹ́. Tẹ́ bá ti fi yé wọn báwọn, alágídí ló kù. Alágídí tó sì kún, ẹ rí i pé nu jàmáà àwọn tí wọ́n takò ọ̀pọ̀. Tà á fẹ́ bẹ̀sìn jẹ́ fún wa ni. Lẹ́yìn òdodo tá a ti rí, ẹbẹ́ yìí náà lẹ́ka, a sì ṣe experimentally, kí ló tún kù? Kò sí ń tọ́sẹ́kù àfagídí. Alágídí ni ọ̀yà ní wá mọ́ṣáláṣí má. Torí ẹ má wàá fọ́ jàmá, ẹ má fọ́ jàmá, ẹ rántí pé sìn là ń ṣe. Ẹ̀sìn tá à ń ṣe kì í ṣe pé a fẹ́ gba máàkì lọ́dọ̀ anybody. A fẹ́ gbẹ̀san lọ́dọ̀ Allah ni. Yìí bùkátà kan dá mi màá mọ́ṣáláṣí wípé mi wọ́n máa dà nǹkan rú gbogbo gbà. Dà nǹkan rú báwo? Kẹ́ máa tó nǹkan kó tò ní. Kẹ́ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ fi yanjú rẹ̀. Àyè sọ̀tà. Àyè sọ̀tà. Ẹlòmínà ń ṣàṣìṣe ìgbà tẹ́ ẹ̀ mú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìdídùn tó fi dúró lórí àṣìṣe rẹ̀. Tẹ́ bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ́ bá fi mú, yóò bá ní àìfẹ̀sọ̀ kébòsì láì bá wọn fẹ̀sọ̀ jóbòsì. Ẹ̀hẹ́n, tẹ́ bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ mú, ẹ rí i pé gbogbo nǹkan tẹ́ fẹ́ yóò rọrùn. Torí níta bá ti fẹ̀sọ̀ mú kò ní bàjẹ́. Ẹ má fọ́ jàmá, ẹ má fọ́ jàmá. Dèpòdépò pẹ́ pé sẹ́yìn lè máa ṣe sọ láti tí kí wọ́n tó dé. Àwọn ò ní ṣe sọ láti ní ẹ̀ ṣe mùsùlùmí kan náà ni. Olúwa ẹlẹ́dàá kò fi wá mọ̀nà. Olúwa ẹlẹ́dàá kó tún wa wá ṣe. Gbogbo ibi tá a kù sí, Olúwa kó tún wa ṣe ń bẹ̀. Ibi tá a ti dá, Olúwa kó má bà wá jẹ́ ń bẹ̀.
Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.